Lára nǹkan tí mo sọ fún yín náà tó ṣẹlẹ̀ nídìílé bàbá mi, òun náà ló fi pa Táyé mi. Táyé mi nígbà tó máa kú, Wàsíù Àyìndé ni.
K1 the Ultimate.
Ó ní odi king. Ẹ ó ti ṣe kíni kan jù, ó ti há kíni kan jù, ó ti háwọ́ jù, oníwọ náà lọ ṣiṣẹ́. Ìwọ náà ṣiṣẹ́, lọ ṣiṣẹ́ dandan ní ṣé dandan kọ́ lọ tọrọ lọ́wọ́ Wàsíù Àyìndé ni. Èmi àti Saheed Balógun àti Bìkọ́ńbọ̀ l'Ondo State, àwa dé Ìbàdàn, àwa rí i pé Alhaji Wàsíù Àyìndé ṣeré fún Fuji Merengue, Rashidi Àyìndé, ó ṣe wedding fọmọ ẹ̀ nìbàdàn. Èmi àti Saheed Balógun wá yà síbẹ̀. Àwa jẹ bá ṣe débẹ̀ báyìí, bínú ṣe rí lóbi yàn, torí gba ojú ò tí là pé èèyàn ń gbàdúrà. Wọ́n mú mi jáde, mo ṣáà rí i pé wọ́n gbé mi lọ níbì kan, wọ́n gbé mi sórí ibi kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sín àwọn gbẹ́rẹ́ kan sí mi lórí, jẹ́ gbogbo orí ló ń ta mí. Wọ́n sín àwọn nǹkan oríṣiríṣi fún mi, wọ́n gbé àwọn nǹkan fún mi jẹ, ṣe gbàṣàwò pé ká má pa mí, nǹkan tí wọ́n ń rò gbà náà. Ṣùgbọ́n story tí mo fẹ́ sọ fún yín lénìí, ó jẹ́ story tó jẹ́ pé nígbà tí mo dàgbà tán, tí mo bá rò lọ síwájú, màá bú sẹ́kún, màá máa rò pé ha, mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Orúkọ mi kò padà náà, bí wọ́n ṣe sọ mí náà ni mo ṣe ń jẹ́. Èmi ni wọ́n ń pè ní Kẹ́hìndé Làwà, tí gbogbo àwọn olólùfẹ́ mi máa ń pè mí ní Ẹ̀gìn Bàbá Oǹdó. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí mo sọ pé Bàbá Oǹdó ni mò ń jẹ́ gẹ́gẹ́ bí stage name mi. Ẹ bó ṣe wà náà nìyẹn. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó lọ sọ́tún, ká wò ó lọ sósì, mi ò kí ń ṣe ọmọ bíbí ìlú Oǹdó, ṣùgbọ́n Oǹdó, mo fẹ́ràn ìlú Oǹdó gan, torí pé ìlú tó máa ń kó èèyàn mọ́ra ni, ìlú tó máa ń gba àlejò mọ́ra, tí wọ́n máa ń mú wọn bí ẹbí wọn ní Oǹdó town. So mo jẹ́ ọmọ bíbí ìlú Ìwó, Olódò Ọba ní Ọ̀ṣun State. Ṣùgbọ́n story tí mo fẹ́ sọ fún yín lénìí, ó jẹ́ story tó jẹ́ pé nígbà tí mo dàgbà tán, tí mo bá rò lọ síwájú, màá bú sẹ́kún, màá máa rò pé ha, mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Bẹ́ẹ̀ tí n bá tó rò lọ sẹ́yìn, màá tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ó ṣe o, nítorí wípé èrò lọ sẹ́yìn mi ni pé tí n bá wo àwọn ọ̀rẹ́ mi tí a jọ bẹ̀rẹ̀, ìmíì ti lọ nígbà tá a wá rí tá a parí primary school, ìmíì nígbà tó ṣe tán tó fẹ́yàwó ló kú. A lot of people tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ ló ti kú, tó ti lọ. That is why àti máa fi ń dúpẹ́, nítorí pé ní gbogbo ìgbà yẹn, àwọn challenges kan happen sí mi tí mi ò mọ̀ nígbà yẹn lójú àlá mi tí mo rí, tí mò ń wò pé kò sí nǹkan kan. But I told my daddy nígbà yẹn pé, ah, mo lálàá rẹ nìkan báyìí báyìí báyìí, ó sọ fún mi pé èmi màá máa ṣe first first, màá máa ṣe pòkéní pòkéní pòkéní, ṣé ìwọ nìkan ni wàá rí nǹkan tí màá fojú ẹ rí? Bó ṣe ń sáré bọ̀ pé kóun wá gbá mi lórí báyìí, mo dẹ̀ tají. Mo wá sọ fún daddy mi nígbà yẹn náà lọ́hùn. Daddy mi bá mú mi jáde, wọ́n kọ́ ló bá mi fọ̀run kẹ́ bàbá mi Abdulhamid, bàbá tó bí mi lọ́mọ nìyẹn. Làwà tí mò ń jẹ́, ó jẹ́ bí bàbá ẹ̀, torí pé bàbá ẹ̀ fẹ́ràn bàbá mi gan. Bàbá tó bí Làwà, bàbá tá à ń pè ní Làwà yẹn, ó ní bàbá tèmi, òun ló bí bàbá ti tèmi lọ́mọ, torí pé bàbá yẹn jẹ́ ẹni tó fẹ́ràn bàbá tó bí mi lọ́mọ gan, ìyẹn Abdulhamid. Ó like ẹ̀ gan débi wípé ọwọ́ bàbá mi ni bàbá ẹ̀ kú sí, ọwọ́ bàbá mi ni bàbá ẹ̀ kú sí tó gbé dání báyìí. Èmi ló rán pé kí n lọ pe bàbá mi wá ńgbà tí bàbá yẹn fẹ́ kú. So ó ní mo fi like bàbá yẹn. Nínú ìdílé wa lénìí, kò sẹ́ni tó tún jórúkọ bàbá yẹn Làwà, bí ó ṣe pé kálukú ń jẹ́ orúkọ tí ọmọ tí Làwà bí. Ṣùgbọ́n torí pé mo rí pé bàbá yẹn Làwà yẹn fẹ́ràn bàbá mi gan bí ojú ni, lèmi náà fi sọ pé mi ní jẹ́ kó orúkọ bàbá yìí kó run nínú ìdílé mi. Bàbá mi Abdulhamid ni. But nígbà tí ìgbà yẹn náà lọ́hùn tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo sáré pé bàbá mi jáde fún mi. Ọkàn díjọ́ yẹn, wọ́n pè mí, wọ́n ní kí n má sọ ọ̀rọ̀ tí mo sọ fáwọn aláàárọ̀ yẹn, kí n má sọ jáde sí anybody mọ́ o. Mo dẹ̀ ni mo ti gbọ́. Mo ṣáà tún lọ sí school yẹn, kò pọ̀sẹ̀ 2 sí 3 ṣá, mi ì mọ nǹkan tó ṣe mí. Mo ṣáà rí i pé school sú mi. So that is why gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí nínú ilé, tẹ́ ẹ bá kàn rí i pé ọmọ yín hùwà kan, tẹ́ ẹ rí i pé school ò wú lọ mọ́, gbogbo nǹkan change, kò fẹ́ ṣe gbá, kò fẹ́ ṣàwo mọ́, ẹ má blame ẹ̀. As òbí, nítorí kẹ́yìn ṣe ni pé kẹ́yìn jáde lọ fún bàbá. This is Africa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Africa la wà yìí. Kò ń ṣèlú òyìnbó tí wọn kì í bínú ara wọn. Ìbínú ara wọn àwọn òyìnbó ojú pé kán yọ̀ bọ́n síra wọn lọ, kán shoot ara wọn. Ṣùgbọ́n ìbínú tí a wá síra wa ní Áfíríkà, òun ló worst jù. Ẹni tó fẹ́ bà tiyín jẹ́, á máa wò yín, á máa rẹ́rìn.
Tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pé ó fẹ́ bà tí ń jẹ́ ni. So ó pọ̀ nínú wa. So bí school ṣe sú mi nígbà yẹn, mo wá bẹ̀ sí sá kiri nílùú wa. Mo di ẹni tí lọ ń fọ mọ́tò níbi odò kan nílùú wa, wọ́n ń pe odò yẹn ní Yányán. Nígbà yẹn, odò yẹn máa ń kọjá báyìí. Mo ń fọ àwọn mọ́tò bọ́ọ̀lẹ̀ kájà, àwọn mọ́tò pákó tó máa ń lọ sábúlé. Tá a bá ti dé, ìyẹn ni mo máa ń fọ. Daddy mi á máa wá mi kiri, níbo lọmọ ẹ wà, ẹ gbà mí, kíní kan kíní kan. Nígbà tó sú daddy mi, nígbà tó di 1985, tó ń rí pé, ah ah, ọmọ yìí ò mọ̀ lọ school mọ́, ọmọdé ti ń ṣeré káàkiri, tó kàn ń jẹun káàkiri, tí kàn ń ṣe bó ṣe wù káàkiri. Náà bá pe bọ̀dá kan bíi family wa náà ni ní another ilé nílùú wa. Nọ́mbà ìyẹn wà ní Ondo town. Bí a ṣe pè é nìyẹn pé kó máa mú ọmọ yẹn lọ sóńdó, kó lọ máa kọ́ iṣẹ́ baker, that is a bread, kí lọ máa kọ́ lọ́dọ̀ wọn lóńdó. Mi ń kọ́, mo sá tẹ̀lé wọn. Bàtà dòńdó, mo dòńdó yẹn ní nǹkan bí 1984 December, ṣàkárà pé 85 ṣá, mo bẹ̀rẹ̀ life mi lóńdó town. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn lọ nìyẹn. Mo kọ́ṣẹ́ búrẹ́dì yẹn títí di nǹkan bí 1987. Mo ti fẹ́, mo ti mọ̀, mo ti ṣe gbogbo ẹ̀. 1986 gan tiẹ̀ ni, because nígbà tó di 1986 yẹn, mo ti mọ̀, mo ti bá wọn, mo ti di baker, mo ti ṣe gbogbo wọn, tí mo gbé àwọn ẹ̀ máa mọṣẹ́ báyìí kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi torí bá ń gbé èèyàn rè láyé, ẹ̀dá ò lè ṣe kó má débẹ̀. That is why nígbà tó di wọ́n ṣó, a máa ń wo OSRC la máa ń pe tẹlifíṣàn Ondo nígbà yẹn, OSRC. Wọ́n ń ṣò àwọn fíìmù kan níbẹ̀ nígbà yẹn, àwọn soap opera ni, àwọn soap opera ni wọ́n ń pè ní Àrélù. Iṣẹ́ bàbá Jimoh Aliu ní kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ wọn àti gbogbo àwọn ẹbí wọn, kọ́lọ́n bá wa dáàbò bo gbogbo wọn náà, àwọn tó wà láyé. Fíìmù yẹn ni mò ń wò ní OSRC nígbà náà, tá a máa ń wo bí fàdé yìí ta fèlè fèlè sàbálẹ̀ bókú ẹgbẹ́ sọnù sí igbó. So gbogbo yẹn, àwọn Sunny Adé náà tó kọ́ lórí nígbà yẹn, nígbà bíi 87 tán fi ṣe Let Them Say gbà yẹn. So fíìmù yẹn ni mo wá ń wò débi pé kíní yẹn wá ń bọ́ sí mi lórí, débi pé èmi náà wá ń wò báyìí, èmi náà fẹ́ di Fàdèyí Olóró, èmi náà máa ṣe bí comedy nínú baker tàbí ibi iléeṣẹ́ búrẹ́dì wa ní Ẹ̀sọ́ ní Oǹdó. Wọ́n ń pe ọ̀gá mi yẹn ní Ìgbàláyé Bread. Àwọn tó bá jẹ́ ọmọ Oǹdó, wọ́n máa mọ gbogbo nǹkan tí mo sọ tó máa wà ní time gbà yẹn ní gbogbo area gbà yẹn. Ìgbàláyé Bread ni wọ́n ń pè wọ́n nígbà yẹn. And the man is very so nice to me. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n kó èèyàn mọ́ra, ṣe gbogbo ẹ̀ náà. Àwọn náà dáa, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n calm, wọ́n dẹ̀ máa bí èèyàn ṣe ń bá èèyàn ṣe. So ó kàn dìgbà yẹn ni wọ́n pe ọ̀rẹ́ mi kan ní Àbáyọ̀, ọmọ Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ni, Ìpẹ̀tùmọdù, Ìpẹ̀tùmọdù. Òun náà ti ń ṣe tíátà before nígbà yẹn. So ọ̀rẹ́ mi ni, mo sáà máa ń ṣe kí ni wọ́n sọ pé, "Ah, Kẹ́hìndé, kí ló dé tó kú wá máa ṣe tíátà?" Torí n tóun act gan, ó ti dàbí ẹni pé ọ̀kan ti lè bí Fàdèyí Olóró nǹkan kan bẹ́ẹ̀. N bá máa ń lọ sọ́dọ̀ ẹ̀, àjọ máa ń ṣeré, àjọ máa ń lọ ṣe stage. Mo sáà ń tẹ̀lé lọ, mo ń tẹ̀lé lọ. Ṣùgbọ́n gbò tásìkò kan, iṣẹ́ yẹn ti wá wọ̀ mí lára láti ti make move sí i. Bí mo ṣe lọ sí Èkìtì nìyẹn kí mo fẹ́ lọ join àwọn Jimoh Aliu. Unfortunately, nígbà tí màá débẹ̀, mi ò mọ̀ kankan sí kankan. Mo sá bọ̀ sọ́wọ́ ọ̀gá mi, wọ́n ń pè ní Òjòjò Olú Films. Mo ṣe yà tó, mo tún dúró sọ́dọ̀ wọn náà torí a pọ̀ gan níbẹ̀ gbà yẹn. Ọmọdé mélòó náà fẹ́ dá mọ́ irú tí ẹ pọ̀ gan. Àwọn náà ṣáà ń tẹ̀lé wọn, ṣe gbàṣàwò, ṣe gbogbo ẹ̀ káàkiri. À ń ṣe gbàṣàwò, à ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ ìyàwó wọn, that is ìyáálé wọn. Ìyẹn ni Màmá Wọlé Òjòjòlú. Màmá yẹn try fún wa. Ìyá yẹn ọmọ Mọdákẹ́kẹ́ ni ní Ọ̀ṣun State. Màmá yẹn try fún gbogbo wa nígbà yẹn tó kí mo rí pé màmá yẹn èèyàn tó dáa ni. So nígbà dẹ̀ tó tásìkò kan tó di nǹkan bíi 1990, mo tún sá kúrò lókìtì, mo tún padà sóńdó. Ògbà yẹn wọ́n ti ń pariwo àwọn òrì Kẹ́hìndé o, àwọn ọmọ ibi tó sá lọ o, wọ́n ti lọ sọ fún daddy mi nílé, àwọn ọmọ kò tó kọ́ṣẹ́ búrẹ́dì mọ́ o, ìgbà kan àwọn kan. Mo sáà tún dìbò tó ń drive, mo tún drive, mo ń wa mọ́tò, mo fi ń tù wọ́n lójú. Màá tún máa bá ti gba mọ́tò di ọwọ́ ọ̀sán, màá tún sá lọ sí di tíátà. Èmi àtàwọn Àbáyọ̀ yẹn àti bọ̀bọ́ kan wọ́n pè ní Moses ní Stardust Cinema lóńdó. Àjọ wa ń kóra pọ̀, àjọ wa máa ń ṣe eré káàkiri, ṣe gbá ṣàwo, ṣe gbogbo ẹ̀. So as time goes on, wọ́n pe bọ̀dá kan ní Túndé Ògúnmọ́lá, ẹ̀gbọ́n Péjú Ògúnmọ́lá ni, ẹ̀gbọ́n Yomi Ògúnmọ́lá tó ṣe aláìsí ní ọjọ́ sí. Bàbá yẹn jẹ́ ẹni tó jẹ́ pé ó kó wa mọ́ra gan, tó ráwọn ọmọ Ògúnmọ́lá gangan ni. Ẹ̀gbọ́n ló jẹ́ sí àwọn Túndé, àwọn Yomi àti Péjú Ògúnmọ́lá.
Ẹ̀gbọ́n ló jẹ́ sí gbogbo wọn. Ondo Town ló ń gbé ní side Fagun yẹn ni wọ́n, First Street ní Fagun ni wọ́n wà ń gbà náà, ní by the left níbẹ̀ ni wọ́n ń gbé, nílé upstairs kan tó wà by the right bá ti wọ street wọn yẹn gbà yẹn. So gbogbo àwa Àbáyọ Moses, a máa ń ṣeré lọ sọ́dọ̀ wọn pé ká bá wa gba stage tá a lè ṣe ní primary school, secondary school, láti lè máa fi jẹun. So wọ́n máa bá wa gbà á, wọ́n á fi letter heading bàbá wọn, letter heading tí wọ́n gangan jàre, Ògúnmọ́lá Films. Wọ́n máa fi bá wa kọ lẹ́tà, á lọ fún àwọn principal school yẹn, wọ́n máa fún aláàyè. Àti ṣe stage ní St Monica, àti ṣe ní St Joseph, àti ṣe ní OGS, àti ṣe ní Independent Indico, Independent Grammar School tó wà ní Ọ̀kà, àti ṣe ní Holy Trinity. A lot of ibi láti ṣe káàkiri káàkiri ńgbà yẹn tá a fi ń ṣeré káàkiri láti lè fi jẹun. So nígbà tó bá di 1991, Bọ̀dá Túndé Ògúnmọ́lá yẹn pa iṣẹ́ kan pọ̀, wọ́n ń ṣe, wọ́n peṣẹ́ yẹn ní Ọgbẹ́ Inú. Gbogbo star ni wọ́n pè ńgbà náà, gbogbo àwọn bàbá tó wà ní Ìbàdàn tí wọ́n kú yìí, gbogbo star ṣá ni wọ́n pè, débi pé Arúmirẹ́ ni wọ́n pè. Ọ̀gá Arúmirẹ́ ní kó wá direct iṣẹ́ yẹn fún àwọn gbà yẹn. Gbogbo àwọn Lálùdé, gbogbo àwọn Ibrahim ká, gbogbo wọn wá náà wá síbẹ̀ ńgbà náà lọ́hùn tí wọ́n á ṣiṣẹ́ yẹn. So ibi iṣẹ́ yẹn náà ni mo ti lè sọ pé ó jẹ́ the first time láyé mi tí máa torí wọ kámẹ́rà. That is 1991. Ìfàṣà là ń ṣe nígbà yẹn. So ọdún yẹn ni mo lè sọ pé mo wọ kámẹ́rà rí nígbà yẹn. So nígbà tá a lè parí fíìmù yẹn tán, gbogbo ẹgbà yẹn, ẹ mọ̀ bá a ṣe máa ń shoot fíìmù gbà yẹn yàtọ̀ sí ìsìn, torí nígbà yẹn tá a bá ń shoot báyìí, ẹgbẹ́ kan báyìí, ẹ̀yin irú orin tá à ń kọ sínú fíìmù sí, tá à ń kọ nínú studio, tá a máa lé sínú studio, nínú editing room sí, tá a máa lé sí ìgbé ńgbà yẹn, ẹ máa kọ́ lẹ́gbẹ́ kan ni, torí wọn àlówó tí wọ́n fẹ́ fi gbé yín lọ sílùú òyìnbó lọ kọrin ṣẹ̀gẹ́tì nísìnyí. A máa ń kọrin live ni. Tó bá tásìkò yẹn, wọ́n á ní k'artist yẹn kó ṣe kí ni, kó máa react sí orin yẹn. Àwa mo wà nínú àwọn tí Iso Pepper ní wọ́n ní kó kọrin sí fíìmù yẹn gbà yẹn, kọ́ ló máa fọ̀run kẹ́ wọn, àwọn ọ̀gá wa Iso Pepper. So ọ̀gá Iso Pepper ló kọ́ wa ní orin nígbà yẹn, torí àwa tá a jẹ́ youth, àwa náà ń kọ́ wa lórin pé ká kọ, torí mi náà mo ní orin díẹ̀ gbà yẹn tá a máa ń kọrin sí fíìmù yẹn. So tá a bá ti débi tá a bá ti fẹ́ kọrin yẹn, wọ́n máa fún wa ní sign. So actor tó wà lórí set lójú kámẹ́rà, òun máa máa react sí i. Wọ́n lè sọ "Àwo rèé o", torí pé ó ń lọ sí igbó àwo ni. So wọ́n á kàn máa react sí pẹ̀lú àìsọ̀rọ̀ mi. Kìnìún kan yọkàn máa jẹnu báyìí ni, kìnìún kan ṣàwọ̀ èmi àwọ̀, kìnìún kan èmi àwọ̀, kìnìún kan ṣàwọ̀ ní pẹpẹ. So láti lè fún àwa tá à ń kọrin ní ààyè kọrin wa lè wọlé sínú kámẹ́rà, kò ní sọ̀rọ̀ síta. So àwa kàn máa kọrin, wọ́n á dẹ̀ máa fún wa lọ́wọ́ pé ẹ̀yin ẹ gbóhùn sókè, ẹ̀yin ẹ gbóhùn sísàlẹ̀, tá a ṣe kọrin yẹn. Inú tó kàn bà mí nínú jẹ́ díẹ̀ nígbà yẹn ni pé nígbà tá a parí fíìmù yẹn tán, fíìmù yẹn ò jáde ní tó dùn mí, torí fíìmù yẹn ó lose audio, gbogbo iṣẹ́ yẹn lose audio, because reversal ni. Ẹ mọ̀ pé audio ọ̀tọ̀, visual ọ̀tọ̀. So ìgbà yẹn audio yẹn ó wá lose audio, wọn wá rí audio yẹn, débi pé kíní yẹn wá di pé ó dáàrí ọkàn sí ara Bùrà Túndé Ògúnmọ́lá, débi pé ó di sickness wọn lára, débi pé wọ́n di pé bóyá wọ́n ní high blood pressure ńgbà yẹn, hypertension, bóyá wọ́n ní kíní yẹn tó wá wú hypertension yẹn jáde, débi pé a gbé wọn lọ sí General Hospital ní Ondo. Tẹ́ pé mo lọ máa ń wò wọ́n bẹ́ẹ̀, torí mo so like bọ̀dá yẹn gan, débi pé àti Péjú gan máa ń wá, wọ́n máa ń wá síbẹ̀, wọ́n máa ń padà wá, máa ń wá. So láti bẹ̀ agbéra, ká má fọ̀rọ̀ gùn, ọjọ́ kan àti Péjú gan wà bẹ́ẹ̀. Kódà gẹ́gẹ́ mi gan, mo ní ká pa àti Péjú pé kíní yẹn ti ń get worst, torí kò sí, wọ́n pè wọ́n nìbàdàn. Bàtà àti Péjú ṣáà máa dé, wọ́n wà bẹ́ẹ̀ náà, tó ti pé ìjọ kejì láàárọ̀ ọjọ́ yẹn ni bọ̀dá yẹn give up ni wọ́n kú. Bùrà Túndé Ògúnmọ́lá, kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́, torí pé wọ́n jẹ́ aláàánú èèyàn, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ń dúró ti èèyàn, wọ́n máa ń dúró tàwa youth gan, wípé ọmọ fẹ́ kẹ́yìn náà kẹ́ débi tẹ́yìn náà ń lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run bíi tí wọ́n kọjú sí, kọ́lọ́run kó bá wa tún ṣe fún wọn. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́, torí mo mọ̀ pé wọ́n bímọ. Ọlọ́run dẹ̀ bá mi dá ọmọ wọn sí gbogbo ibi tó wọ́n bá wà báyìí, kọ́lọ́run náà máa rí aláàánú. So nígbà yẹn wọ́n pe lára ẹni ẹ ti jẹ́ governor Lagos State rè fún àwa ANTP nígbà yẹn, àti ìmọ̀ jẹ́ TAMPAN ANTP, that is Prince Remi Shitabe.
Òun ni governor wa nígbà yẹn. Ní àjọ wà lóńdó ńgbà yẹn ní gbogbo 80s yẹn, àjọ wà lóńdó town ni. Bẹ̀rẹ̀ tí nígbà tá à ń ṣe fíìmù yẹn, àwọn náà wá sí location yẹn. So wọ́n wá tẹ̀lé ọ̀gá Arúmirẹ́, wọ́n tẹ̀lé wọn padà lọ sékòó nígbà tí wọ́n parí fíìmù yẹn tán. So ìgbà tó wá di 1992 tí gbogbo ọ̀dà yẹn kú tán, tá a ṣòkú wọn, ṣe gbogbo ẹ̀, nígbà tó di 1992, ọ̀dà yẹn pé Arúmirẹ́ wá ṣe fíìmù kan jáde. Fíìmù tó ṣe jáde yẹn, wọ́n pe fíìmù yẹn ní Báyọ̀ Ọmọ Ìyá Àjẹ́. Yes, Báyọ̀ Ọmọ Ìyá Àjẹ́. Fíìmù yẹn wá tà gan. Fídíò ni, cassette ni, VHR òní nígbà yẹn. Ẹ bá ní fídíò ló máa tíbọ̀ tá a máa wò nígbà yẹn. Àwa wò fíìmù yẹn wá ta lóńdó gan níbi pé àwọn wá bẹ̀rẹ̀ sí ní wò pé wọ́n lọ́hùn, èmi náà máa fẹ́ di star, Ọlọ́run máa ṣàánú èmi náà, kàn fi kàn ṣe local one lóńdó ìmọ̀ ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ń bò di 1993 January, bí mo ṣe gbéra nìyẹn. Mi ń lówó kankan lọ́wọ́. N bá gbéra wípé máa lọ wọ mọ́tò Èkó, ó wọ́n láti town hall ní Oǹdó. Mo ṣe gbé mo kàn jí lọ sí ọ̀nà gáràjì Ifẹ̀ tí mo ti máa ń wa mọ́tò lọ sí Ìbàdàn lọ gbogbo ẹ̀ngbà náà, torí mo ti wa mọ́tò Ìbàdàn, wa mọ́tò Ifẹ̀ rí, ṣe gbogbo ẹ̀ nígbà tá a ṣe mo ti gbà ní gbogbo nǹkan bí 1990 yẹn. Mo ti ń drive, tí mo ti wa mọ́tò travel lọ Ìbàdàn, kérò láti Ìbàdàn wá sí Oǹdó, ṣe gbogbo ẹ̀. So n bá lọ bẹ̀, n bá wọn mọ́tò àwọn èèyàn wa kan dé Òṣogbo, ń pé màá lè gbé train tó lè bá mi, tó lè gbé mi wá sèkó, torí train ń wá sèkó gbà yẹn, pé tí n bá gbọ́ train, so train yẹn á lè gbé mi wá sèkó, kò ní jẹ́ pé mi ì lówó tí màá fi wọ mọ́tò dẹ́kọ̀. Mi náà lè wá àwọn èèyàn tí mo máa join, tèmi náà máa bẹ̀rẹ̀ sí ní máa tó ń progress nínú acting. At the end of the day, nígbà tí máa wọ plane, ẹ̀yìn èèyàn mi, plane Kaduna ni mo lọ wọ̀. Mi mọ ibi tó face, mo kàn bára mi ní Kaduna ni. Ìyà jẹ ṣọ́pọ́n sí mi lára. Mo fẹ́ lè ṣe àgbàrò náwó ní Kaduna pé ẹjọ́ Èkó ni mo ń lọ. Lọ́ máa ní ha, wọ́n bá tún dá mi padà sínú train station yẹn pé eléyìí tó bá padà ń sìn ló ṣe ń lọ sékòó kí tó máa bá lọ. Ibi pa stupid and bastards ńlá nínú train tí mo fi dẹ́kọ̀ọ́. Ṣe ni mò ń rùn torí mi ò wẹ̀, ṣe ni mò ń rùn. Bàtí máa dẹ́kọ̀ọ́ tí wọ́n máa já mílẹ̀ lébùté mẹ́ta tí mo bọ́lẹ̀, mo wá wá sí family house mi ní Kétu bẹ́ẹ̀ tí mo sì ti wá láti nǹkan bíi 80s tí mo ti wá ṣe holiday bẹ́ẹ̀ ńgbà náà. Mo mọ bẹ̀ yẹn ní Kétu ní àyè gbà mí. Bó ṣe wá síbẹ̀ nìyẹn. Ibẹ̀ ni mo ṣáà wá dúró sí pẹ̀lú ọ̀rẹ́ mi kan tí a jọ ń ṣe fíìmù, wọ́n pè ní Oyèmí Films. Oyèmí yẹn náà wá bá mi lóńdó nígbà yẹn ní 1992 lòun náà wá bá mi. So àṣàjọ pera wa wá síkò náà ni ní gbogbo ìgbà yẹn. At the end of the day, ká má fọ̀rọ̀ gùn, bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wa lẹ́kọ̀ọ́ nìyẹn o. Ṣé n ta fẹ́ tójú wá rí lẹ́kọ̀ọ́ ní ká sọ ni àbí báwo? Ó lágbára. So bí ìrìn àjò mi ṣàṣe jẹ́ tí mo fi dẹ́kọ̀ọ́ nìyẹn, tí mo fi ń bá life mi yí títí tó tọ́jú èní.
Bàbá, ẹ ṣeun gan sà.
Thank you.
Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn nǹkan tó lágbára ni. Ah, bàbá, nínú àwọn nǹkan tẹ́ sọ yìí, mo rí àwọn nǹkan kan tó yẹ pé màá fẹ́ kẹ́ bá mi tọ̀ ìmọ́lẹ̀ sí i. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní pé ẹ sùn, nígbà tẹ́ sùn, ẹ lálàá ní pé èèyàn kan sọ fún yín lójú oorun pé ó ṣe jẹ́ pé ẹ̀yin àkọ́kọ́, first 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 lè máa mú, ní pé láti ìgbà yẹn pé ẹni á dẹ̀ fà á gbá yín lórí, ẹ kò dẹ̀ tají ní nǹkan yẹn ò ṣẹlẹ̀. Ó wá dín pé nǹkan yẹn ò lè jẹ́ kí ẹ ṣe kí ni kí ilé ẹ̀kọ́ kó wù yín lọ mọ́. Láàrin ibẹ̀ náà lẹ ti fi yé wa ní pé tí àwọn òbí tó bá rí ọmọ wọn tó ń ṣe nǹkan tó yẹ pé kò tẹ́ lọ́rùn, pé kó má dá lẹ́bi. Bàbá, ẹ sọ ọkọ lẹ́ẹ̀kan, ẹ ní pé bàbá tó bí yín lọ́mọ ní pé wọ́n gbé ìgbésẹ̀. Bàbá, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó máa wo nǹkan yìí, tí torí ẹlòmíì, irú ọmọ ẹ̀ náà lè nírú àwọn nǹkan báyìí, kó máa rò pé bóyá ọmọ ẹ ni òun ni kò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́ àbí kò fẹ́ serious pẹ̀lú iṣẹ́ mọ́. Bàbá, ǹjẹ́ lè rán wa létí irú ìgbésẹ̀ tí bàbá gbé lọ́jọ́ náà lọ́hùn-ún tó jẹ́ pé tó fi dín pé gbogbo nǹkan ó normalize? Torí pé ayé ta wá ń sìn, ayé Gen Z ni, ayé social media ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi wọn ò nígbàgbọ́ nínú àwọn nǹkan tó jẹ́ pé bóyá à ń jáde àbí a fẹ́ lọ síbí àbí ẹ bá wa là á kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ sà.
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ní kí n kẹnu bọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni.
Ẹ kàn bá wa yan bàbá fún àwọn èèyàn tó yẹ pé wọ́n máa máa wo àwọn nǹkan wọ̀nyí.
Ṣé ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí mo bá rántí,
Bẹ́ẹ̀ ni.
mo nígbà mi máa bú sẹ́kún, màá máa ké nínú ilé. Bẹ́ẹ̀ tí n bá tún rántí iwájú nìyẹn, tí n bá wá tún rántí ẹ̀yìn, mo ní màá tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe.
Ṣe rí nígbà yẹn, nígbà tí mo lálàá yẹn ní tòótọ́, torí pé ní school wa nígbà yẹn, láti primary one tí mo fi jáde primary six, kò sẹ́ni tó break record mi ní school yẹn dè ní níwò. Èmi ni mo ń gba first ní first time, èmi ni first second time, èmi ni first third time, èmi ni first tí mo fi jáde primary six. Kò sẹ́ni tó break record yẹn fún mi tí mo fi jáde. Ìgbà tí máa jáde yẹn náà ni tá a ṣe tí mo parí primary six, tí mo gbé certificate, káàdì tó máa ń fún wa.
Report card.
Report card green tó máa ń fún wa, pélébé báyìí tó máa ń fún wa gbàdá, tó máa ń kọ virus báyìí gbé ìwọ ní ipò kíní, first, the first in the class tó máa ń kọ fún wa gbà yẹn. Mo ṣe mú délé náà ni tí wọ́n yọ ọmọ mi pé, "Ah, ó ṣe ọmọ mi tó ṣe kèké ní ojú wọn." Daddy mi ò dẹ̀ ń pariwo, daddy mi ò ṣe tí ń pariwo fún nǹkan kan bẹ́ẹ̀. Táwọn èèyàn tó wà ní inú ilé ládùúgbò ní gbogbo ọ̀dọ̀ wa, wọ́n máa mọ̀ pé Kẹ́hìndé ló gba first ṣìkẹ́ni kan. Ṣe rí ọ̀rọ̀ yẹn kan ṣòro sọ ni. Ẹni tí mo rí yẹn, bàbá tó bí bàbá mi tí mo pè ní Bàbá Lawal, last wife fún wọn ni mo rí.
Lójú àlá?
Bẹ́ẹ̀ ni, ó ti kú sí, ṣùgbọ́n ní àwọn ọmọ ọmọ tí wọ́n dẹ̀ já àwọn ìdílé wa. Ṣùgbọ́n torí ẹ̀ ni ò jẹ́ kí n close mẹ́bí, torí nígbà tí bàbá mi mú mi jáde, mo ṣe kéré ni wọ́n rò pé mi ò gbọ́n bẹ̀ tí mo gbọ́n. Gbogbo nǹkan tó ń sọ kò sí tó wà lórí, tí wà lórí mi dè ní. Bàbá yẹn sọ fún wọn yìí pé ọmọ yìí, ọmọ ológo ńlá ni o, ọmọ rẹ tó bí, ó dẹ̀ máa ní ẹran owú jíjẹ lára gan-an, débi pé àwọn èèyàn máa jowú ẹ̀ gan. Tó bá ṣe nǹkan kékeré báyìí, wọ́n máa jowú ẹ̀ níbẹ̀ ni pé nǹkan tó ti ṣe, kò sẹ́ni tó tún lè ṣerú ẹ̀ mọ́. Ó láti ṣọ́ra kó gbàdúrà fún ọmọ ẹ̀ gidi gan. Nígbà yẹn wọ́n ní kó dira fún un, torí gbà yẹn ojú ò tí ì là pé èèyàn ń gbàdúrà. Wọ́n mú mi jáde, mo ṣáà rí i pé wọ́n gbé mi lọ níbì kan, wọ́n gbé mi sórí ibi kíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sín àwọn gbẹ́rẹ́ kan sí mi lórí, jẹ́ gbogbo orí ló ń ta mí. Wọ́n sín àwọn nǹkan oríṣiríṣi fún mi, wọ́n gbé àwọn nǹkan fún mi jẹ, ṣe gbàṣàwò pé ká má pa mí. Nǹkan tí wọ́n ń rò ńgbà náà pé ká má pa mí, ká má pa mí, láì mọ̀ wípé agbára Ọlọ́run ó ju ti gbogbo wọ̀nyẹn náà lọ. Agbára ènìyàn náà wà o, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ṣe ń gbà náà, a lè sọ pé gbogbo ẹ̀ náà ni kò ṣiṣẹ́ o. Ṣùgbọ́n Yorùbá lágbára o, Yorùbá dẹ̀ ní ètò. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé tí Ọlọ́run ni. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ tó bá dáhùn, tí Ọlọ́run ni o. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ nídàkejì tí ò bá dáhùn, tí Ọlọ́run ni. Nítorí pé Ọlọ́run ló ní ìgbà àti àsìkò tẹ́dà máa lò láyé, and he know how to defend you tó fi máa rí èèyàn. Òun ló wá dífá fún nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé tí n bá wájú, mo máa ń ké, tí n bá wẹ̀yìn, mo máa ń dúpẹ́. Ìdí ọpẹ́ mi ni wípé a lot of things ṣẹlẹ̀ sí mi gan nínú ẹbí mi gangan. Mo kàn rí nǹkan kan wípé gbogbo ibi tí mo bá dé, wọ́n máa ń like mi. Gbogbo nǹkan tí mo bá ṣe, wọ́n máa ń like mi. But as time goes on, kó tó di wípé màá parí ìrìn àjò yẹn pẹ̀lú àwọn ẹni yẹn, wákàtí dédé hate mi ni. Mi dẹ̀ tún ní mọ̀ bẹ́ẹ̀ tí mo kọ́ ni màá lálàá kan. Tí bá ti láwọn àlá yẹn báyìí, tí n bá máa pẹ́ nìyẹn jọ́ kẹta báyìí, jọ́ kejì báyìí, á ti bẹ̀rẹ̀ sí ní change attitude pẹ̀lú mi, tí mi ní mọ̀ pé kí ni mo tún ṣe pẹ̀lẹ́ ní báyìí. Ìgbà tí mo wá jáde tí mo ń pray ni mo ṣe wá ń rí wípé ẹnìkan tiẹ̀ sọ fún mi rí pé wọ́n tiẹ̀ monitor mi ni, wípé àwọn tó ṣe wọ́n kú, wọ́n tún gbé láwọn kan lọ́wọ́, pé tí wọ́n bá parí, nígbà tí wọ́n bá ti fẹ́ kú, wọ́n tún gbé láwọn lọ pé ọmọ yẹn sẹ́, ẹ máa sọ o, kíní kan o, ẹ bá jẹ́ kíkan owó yẹn, má jẹ́ kí kíní yẹn ṣí o. Tó bá ti ṣí gbù àbáyé ẹ lérí tì mọ́ o, ẹ máa sọ, ẹ má jẹ́ kí okùn yẹn kíní yẹn ṣí, tó bá ti ṣí ẹ lérí tì mọ́ o, kíní kan. Tèmi pé mo lálàá rí ẹnìkan, mi ìrojú ẹni yẹn tí mo fi jí ni, tó ní ẹ má jẹ́ òṣì o, tó bá ṣí ẹ lérí tì mọ́ o, ẹ sá máa ṣọ́, ẹ máa ṣọ́. Débi pé mo jáde náà, wọ́n sọ fún mi náà wípé bíi díngí náà fi ń wo ọ̀tá mi kiri. Ṣùgbọ́n mo ní belief kankan sà, Ọlọ́run ló ní gbogbo agbára láyé àti lọ́run. Bí màá ṣe lo ilé ayé mi yí Ọlọ́run. Wọ́n ti ń jíṣẹ́ fún mi ń sìn pé máa lọ ìlú òyìnbó, máa lọ ìlú òyìnbó, máa lọ ìlú òyìnbó, máa lọ ìlú òyìnbó. Kì í ṣe mọ̀ràn 15, 20 years. Ìlú òyìnbó tí mo fẹ́ lọ, starting from 2010, ní 2010, wọ́n pe ẹni Káyọ̀dé, wọ́n wà ní Ìpájà, wọ́n máa bá àwọn èèyàn ṣe Germany. Wọ́n fẹ́ gbé mi lọ sí Germany. Àwọn ọmọ Oǹdó ti wà rẹpẹtẹ, tí wọ́n ti ra mọ́tò, tí wọ́n ti ra nǹkan lẹ̀ fún mi, tí wọ́n ti ṣe hall lẹ̀ pé àbọ̀ Oǹdó nǹkan kan ní 2010. Mo gbé ìwé mi wọlé, pálí mi wọlé, mi ìmọ̀ tó change date birthday mi o.
Ẹ mọ̀ nǹkan tó change date?
Mi ì mọ̀. Ìgbà tí wọ́n débẹ̀, ìgbà tí wọ́n máa lọ gbà báyìí náà, sọ fún mi pé n tó wà nínú passport mi yàtọ̀ sí n tó wà nínú ìwé tí mo fill. Èmi ni mo dẹ̀ kọ́ nǹkan mi, mi ò ṣe mistake. Ibi tí mo tún ti bẹ̀rù ayé nìyẹn. So mo dẹ̀ ní èmi kẹ̀dẹ̀ ní mi ń ronú máa ti pé nǹkan bá ti wá, tí n bá ti bẹ́ẹ̀ nìkan ṣe, bá ti gbẹ́ nìyẹn ti gbé mi jùlẹ̀ báyìí, ẹ̀mí Ọlọ́run á sọ pé, "Kẹ́hìndé, filẹ̀, máa ṣe tiẹ̀ lọ, ẹlòmíì ó tún jáde fún ẹ." Àwọn ọ̀tá rò pé àwọn tó ń block ibẹ̀ yẹn ni, ẹlòmíì ó tún dìde. In fact, débi pé ẹnìjọ́ kan mo comment lórí social media lórí ẹnìkan, ẹni yẹn ń sọ̀rọ̀ aṣíwájú, ó bú aṣíwájú. Mo wá dá ẹni yẹn lóhùn directly wípé, "Are you stupid? Ẹni tó ń pariwo yìí, ó lọ wo history bàbá yìí, kó lọ wo history ẹni tó fi ń compare ẹ ni ẹgbẹ́ ń bí gbo. Ẹ lọ wo history yẹn, má máa fi ọ̀tẹ̀ máa sọ̀rọ̀ wọn ọkọ̀ bẹ́ẹ̀." Nígbà tí ẹni yẹn máa comment sí mi báyìí, ó ní kí n gbẹnu sọ̀hún, wọ́n tó yẹ pé beggar ni ẹ, wọ́n tó yẹ pé wàá máa wo orí Facebook, máa tọrọ owó káàkiri. Mo wá shock ìjọ náà lọ́wọ́ pé, ah, èmi ń tọrọ owó. Mo wá fi lu àwọn èèyàn. Àwọn èèyàn sọ pé ó lè jẹ́ àwọn ọmọ yahoo tó máa ń hack Facebook àwọn èèyàn yẹn, pé wọ́n máa fi ń ṣe kinní yẹn káàkiri, tí wọ́n máa lo orúkọ èèyàn, máa fi tọrọ owó káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ pé wọ́n wà nínú wọ́ èèyàn, torí wọ́n mọ̀ pé àwọn olólùfẹ́ mi ni. So wọ́n máa fi kinní yẹn tọrọ owó kiri. Ah, wọ́n wá láàbí kí, excuse me, wọ́n wá láàbí kí n lọ ṣe fídíò, pé kí n lọ ṣe káwọn èèyàn lè rí i pé mi kọ́ ni mò ń tọrọ owó kiri. Mo ní mi fídíò mo fẹ́ ṣe. Ẹni tí wọ́n bá gbó lọ́wọ́ ẹ̀, wọ́n gbó lọ́wọ́ ẹ̀ fọ̀nà ọdún nìyẹn, torí pé o ò pè mí, o bá lé oní nọ́mbà mi, you have to call me pé jẹ́ ń wo, jẹ́ ń ṣe fídíò bẹ́ẹ̀, Bàbá Oǹdó ló ń bá mi sọ̀rọ̀ àbí òun ṣe. Ìwọ́n tó bá pè ẹ́, tó ní kó Bàbá Oǹdó ló fẹ́ gbó lọ́wọ́ ẹ̀, tó o ti lè ṣe fídíò pé jẹ́ ń wo fídíò ẹ̀, kí n wojú ẹ̀, tí wàá ti mọ̀ pé yẹn o fowó ẹ̀ sówó àtú nìyẹn. Mo ní bọ́wọ́ òkò sọ ọlọ́kù òkọ Ọlọ́run, wàhálà tiẹ̀ nìyẹn nílé ayé. So gẹ́gẹ́ bó ṣe rí nìyẹn. So kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni sà, ni wípé tí mo sọ yẹn ni pé tí n bá wá dúró, tí n bá wá rántí gbogbo tó ṣẹlẹ̀ nígbà yẹn, màá wò pé, ha, mi ì dẹ̀ lọ sí school, báwo ló ṣe jẹ́ pé irú ìdílé báyìí ni mo ti jáde wọ Ọlọ́run? Ṣùgbọ́n màá tún wá rò padà sẹ́yìn wípé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wálé ayé ńkọ́? Ìkọ̀ọ̀kan tó wá sílé ayé ló ní sábàbí nǹkan tó fi wá. Ànábì Ìsá, ìyẹn Jésù Kristi, ní tó wá ṣe ọ̀tọ̀. Mósè, ní tó wá ṣe ọ̀tọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní tó wá ṣe ọ̀tọ̀. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tó bá déwájú Ọlọ́run pé nǹkan báyìí ló fèsì rí, Ọlọ́run á sọ pé ànábì ti fèsì ẹ̀ rí, which is true. So mo kàn wò pé wẹ́, jẹ́ kí n máa live ayé mi lọ, bí Ọlọ́run máa ń darí mi sí, á darí mi síbẹ̀. Pé ló fi di pé ẹni náà wá bá mi nínú ilé lénìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, torí wípé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí n bá ń rò, gbogbo ìwé tí mo kà ń sìn, mo blend ni, and mo dẹ̀ wò pé as time goes on, èmi náà máa ṣe kí ni, I will blend. So very soon, Ọlọ́run máa ṣe ìyanu. So ti eyín sìn, so bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá.
Yes, sir.
Bàbá, ohun tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ó jẹ́ ohun tó jẹ́ ohun kàyéfì fún mi, torí pé mi ì gbọ́ rí nípa ọ̀rọ̀ travelling tẹ́ sọ yẹn. Bàbá, so láti 2010 yẹn títí di wákàtí ọ̀wọ̀ ẹ̀ tí wàá lórí ọ̀fẹ́ láti travel, àbí ẹ kọ ẹ ti lọ tí ẹ jẹ́ káyé mọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa fẹ́ mọ̀ pé, ah, Bàbá Oǹdó, ṣé látìgbà yẹn ẹ tí ì padà lọ?
Bẹ́ẹ̀ ni, nítorí gbótúngbà ní tó di ìyá 2012, àwọn Yorùbá Heritage ní London, the best indigenous dialect actor, wọ́n fẹ́ fún mi ní Yorùbá Heritage. Ẹni tó bá mi ṣiṣẹ́ yẹn lọ nígbà yẹn ni wọ́n pè ní Ọkùsílẹ̀, àbúrò ìyàwó Gani Adams ni, ọmọ Ondo Town ni, Sílé náà porúkọ rẹ̀. Bọ̀dá yẹn ló bá mi ṣiṣẹ́ yẹn tí wọ́n fi pé kán fi fún mi ní invitation pé, ah, àti gbàgbé mọ́yìn tó tọ̀, is a very good actor, kíní kan kíní kan, comedian rẹ̀ lẹ́dẹ̀ẹ́ da nǹkan kan bẹ́ẹ̀. Mo wá lọ síbẹ̀ náà, mo fẹ́ lọ, wọ́n fún mi ní kíní London tiẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kúrọ́ tẹ̀ ń jẹ, mo gbé ìwé wọlé síbẹ̀, date ò yàtọ̀, gbogbo yẹn tó pé síbẹ̀, torí ìyá tó wò yẹn pé kọ́mọ́tò jẹ́ pé yẹn náà tó máa tó fi mú wa àwò yẹn dáadáa. Nígbà tá a tó submit yẹn síbẹ̀ báyìí, ìgbà yẹn àtijẹ àti mu láwọn ọmọ, torí mo bí ọmọ, àtijẹ àti mu náà la tún lé káàkiri, gbogbo ẹ̀ náà tún ṣe tírátíra náà ni. So àwọn tí mo lọ bá pé kán bá mi fowó sínú account mi náà, pé tí ì bá fowó sínú account, wọ́n máa sọ wípé ẹni yìí ò fẹ́ sá lọ ni, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo gbá owó tí o bọ́dà mi, mi ì rí owó. Nígbà tó di ijọ́ tí wọ́n ní kí n wọjú sí embassy tí ní Ìkẹjà yẹn náà ti ṣe ní ṣe embassy gbé yẹn ní London, Ìkẹjà lọ́nà Aláùsá yẹn ni. N bá lọ síbẹ̀, nígbà máa débẹ̀ tí mo submit ṣe gbogbo ẹ̀ tán, owó tó wà ní àkáǹtì mi jẹ́ báyìí pẹ́ lọ́la ni máa fún mi, Ọlọ́run ó kù sọ́wọ́ ẹ̀, mi ní ju 15,000 ní àkáǹtì mi lọ. Mo dẹ̀ lọ print sí àkáǹtì mi, mo dẹ̀ gbé síbẹ̀. Tó yẹ pé wù ẹ́ Ọlọ́run kí n lọ tó dẹ̀ nígbà máa débẹ̀, nígbà tí ó máa jáde tí máa lọ gbàwé báyìí, ó wà nínú ìwé yẹn, ó sì wà nínú ilé mi báyìí nsìn. Wọ́n kọ síbẹ̀ wípé mo fẹ́ sá lọ pẹ̀lú ọmọ mẹ́rin àti ìyàwó kan. Wọ́n nítorí pé kò sówó lákàntì mi, tí n bá lọ London yẹn, kí làwọn ọmọ àti ìyàwó yẹn fẹ́ máa jẹ́ ńlé? Ní tí wọ́n fi refuse mi ní London yẹn nìyẹn, débi pé mi ń lọ London lọ gba award yẹn. Wọ́n fi award yẹn, wọ́n fi fún àwọn ẹlòmíì lọ́hùn. Ẹnu àwọn èèyàn mi tó lọ, mi ì lè dárúkọ ẹ̀ lórí social media, but comedian náà jọ ń ṣe, ọ̀rẹ́ mi ni. Òun náà wá pàpà gbé kíní yẹn fún ní London, bá tàn rí mi náà wá pàpà gbé kíní yẹn fún ní London. So a lot of things náà ló ṣẹlẹ̀ bàbá. Gbogbo ẹ̀ náà kó lè dáa níwájú Ọlọ́run náà ni. Ṣé wọ́n dẹ̀ mọ̀ pé kò sí tí ó kéré jù níwájú Ọlọ́run láti ṣe, àsìkò ni.
Ẹ ṣeun gan bàbá. Bàbá, nǹkan tẹ́ sọ́ọ̀sìn, ṣé nígbà tí ọ̀rẹ́ yín yẹn tí ó lọ tí wọ́n gbé award yẹn fún, ṣé wọ́n ní kó gbé fún yín tá bá dé ni, àbí òun ló padà present ẹ̀ fún gangan?
Ẹ̀yin náà mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Wọ́n ní ò sí nílé, wọ́n á kó yẹn kéré, bó o bá sí lọ́jà wọn á paṣọ ẹ̀ dá o. Ìwà ènìyàn lẹ́rí yẹn, kẹ́ni bọ́ èmi ìwọ ọmọ aráyé lẹ́rí yẹn. Ìgbà tán dọ̀hùn, nǹkan change. Wọ́n ṣe kí ni? Wọ́n gbé kíní award yẹn, wọ́n gbé fẹ́ nìyẹn.
Story change.
Story change wípé ẹ òun ló win lágbájá ńgbà tán rí bàbá Ondo. So Ọlọ́run má jẹ́ kí wọ́n ti ẹ̀yìn gbèrú wá. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Adẹ̀dúró adẹ̀ ń wojú Ọlọ́run.
Ọlọ́run àṣe. Bàbá, ẹ ṣeun gan, ẹ ṣeun gan bàbá. Mo rí pé wọ́n pè é ní Kẹ́hìndé. Ẹ má bínú pé mo pè yín lórúkọ bàbá, torí wọn ò ń dédé pèèyàn ní Kẹ́hìndé. Ìbejì ló ń pè ní Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ni.
Ah, tí Kẹ́hìndé bá wà, Táyé á wà. Bàbá, Táyé yín kọ́ sà?
Lára nǹkan tí mo sọ fún yín náà tó ṣẹlẹ̀ nídìílé bàbá mi, òun náà ló fi pa Táyé mi. Táyé mi nígbà tó máa kú, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́, mo mọ̀ gbà yẹn. Nígbà yẹn bàbá mi àti ìyá mi tálákà ni wọ́n, wọn à lówó, wọn à ní nǹkan kan. Àgbo làwa mú. I was born in 1968. Àgbo la mú, àgbo náà ń fún wa mu. Ó wá di àárọ̀ ọjọ́ yẹn, daddy mi ló máa ń kí àgbo sínú òrù. Ẹ máa pot tó máa fi kí òrù, wọ́n máa dé sì máa gbé sí lórí àrò. Wọ́n máa ṣe sórí àrò. Èmi ni daddy, èmi ni mummy mi kọ́kọ́ gbé, èmi ni mummy mi kọ́kọ́ gbé ní ọjọ́ yẹn tí wọ́n fẹ́ fún lágbo yẹn. Mummy mi ni mo di ẹnu wọ́n láwọn àwọn tẹnu mi báyìí, wọ́n ní mi ò tẹ ẹnu yẹn ò ṣe, wọ́n láti fún mi ní làdí nìyẹn pé mo ti lágídí jù. Bí wọ́n ṣe gbé mi sílẹ̀ tí mò ń ké nìyẹn. Ní wọ́n bá gbé èkejì mi, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún lágbo yẹn. Àgbo yẹn ni wọ́n fún èkejì mi tó fi bẹ̀rẹ̀ kọ́. Ikọ́ yẹn ló wú títí títí tán fọwọ́ wọláyà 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 títí tán ló fi bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní po ẹ̀jẹ̀. Ha, ẹ gbà wá, ẹ gbà wá, òbí tán ti Fèmí sílẹ̀ nìyẹn. Wọ́n gbé kejì mi sá lọ pé ká lọ gbé lọ pé ká bá wọn lọ fojú tó, kán fi ẹsẹ̀ létọ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, pé àgbo làwọn fún o, ẹ gbà mí o. Ibi tí a ti ń lọ orí iná tí àgbo tèmi tí wọ́n fi àgbo yẹn wà náà ni mo dẹ̀ rà kúrò lọ síbi tágbo yẹn wà. Mo dẹ̀ fi ọwọ́ fa àgbo yẹn, àgbo yẹn dẹ̀ fọ́ débi pé omi gbóná tó yẹ kó wá sọ́dọ̀ mi ọ̀tọ̀ níbi tó divert lọ. Ìgbà tí àgbo yẹn wá fọ́ tán, máa padà láti wá gbé mi, wọ́n rí pé mo ti fọ́ àgbo yẹn. Wọ́n dẹ̀ rí mi lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náà yẹn tí mo ti fọ́ fà wálẹ̀ pé àgbo yẹn ó yẹ kó mi yẹn ṣàn wá sọ́dọ̀ mi, kò ṣàn wá bẹ́ẹ̀. Ìgbà tán wá rí, wọ́n wá rí pé ata ìjọsìn ń bẹ ní ìsàlẹ̀ àgbo yẹn. Bí daddy mi ṣe bú sẹ́kún nìyẹn gbà náà, pé daddy mi làwọn ṣe bú sẹ́kún nìyẹn pé ah, àgbo tó yẹ pé mi ni mo kì.
Ta ló ṣe léyìí?
Ta ló dáná ilé gbá mo ṣe máa fi àgbo ata ìjọsìn sínú àgbo ọmọ tí mo fẹ́ fọmọ mi? So lágbà yẹn daddy mi sọ pé làwọn fi máa ń bẹ̀rù pé Ọlọ́run ń bẹ pẹ̀lú ọmọ yìí.
Bàbá, ẹ ṣeun gan. Bàbá, ọmọ ọdún mélòó, ẹ ọmọ mélòó gangan ni bàbá bí?
Ṣé bàbá mi?
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá mi bí ọmọ Ọmọ márùn, mẹ́rin ni bàbá mi bí tí ìyá mi fi kọ̀ wọ́n sílẹ̀. Lórí ogun ìdílé bàbá yìí náà ni ìyá mi fi kọ̀ daddy mi sílẹ̀ wípé òun ò lè kó pẹ̀lú wàhálà yìí mọ́. Wọ́n kọ́kọ́ bí àǹtí wa kan, àǹtí wa yẹn dàgbà, yẹn ṣaláìsí. Wọ́n bí bọ̀dá mi, bọ̀dá mi náà ṣaláìsí ní nǹkan bíi 3 years ago, bíi 4 years ago sí 3 years ago náà ṣaláìsí. So wọ́n bí bọ̀dá mi yẹn, gbà tán wọ́n á bí bọ̀dá mi tán náà, wọ́n á bí àwa àbèjì lé bọ̀dá mi. So èmi nìkan báyìí ni mo kù fún bàbá yẹn láyé ní ọmọ bàbá Abdulhamid yẹn. Èmi nìkan ṣo tí mo kù fún nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá.
Yes, sir.
Bàbá.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣeun gan, bàbá.
Ẹ ṣé.
Bàbá, eléyìí la máa fi ṣe ohun tá a ti ń ṣe látẹ̀kan tá a máa fi parí ẹ̀. Bàbá, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà, wọ́n fẹ́ràn àwọn onífújì.
Bẹ́ẹ̀ni.
Tọ́dẹ̀ máa ń di pé àwọn onífújì náà wọ́n ń ṣe tíátà. A dẹ̀ tún rí àwọn kọ̀ọ̀kan náà nínú sinimá tó yẹ pé àwọn náà kọ fújì, wọ́n kọ àpàlà. Jẹ́ pé nínú àwọn onítíátà yẹn náà, tá a dẹ̀ rí pé iṣẹ́ yín ó wọnú ara wọn. Bàbá, tá a bá ní ká dárúkọ àwọn onífújì rí, wọ́n pọ̀ púpọ̀. Bàbá, èwo lẹ fẹ́ràn nínú wọn? Èwo lẹ máa ń gbọ́ jù nínú wọn?
My first olórin tí mo like jù nínú onífújì, Wàsíù Àyìndé ni.
K1 The Ultimate.
Ó ní odi king.
Bàbá, kí nìdí?
Ẹ ṣe, because tí Alhaji Wasiu Ayinde tó bá ń watch, tó bá ní page mi lórí Instagram, tí n bá watch wọn, inú mi á kàn dùn, màá kàn ra type "my mentor".
My mentor.
My mentor, màá dẹ̀ fi love sí, nítorí pé Wasiu Ayinde, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jáde ní 1985, 84 ni wọ́n jáde. Mo gbọ́ record yẹn lóńdó ni. Wọ́n wá sígbà tí máa dé Oǹdó, wọ́n wá ń ṣe Tala Disco 85. Tala Disco 85 yẹn lèmi wọ́n á máa ń gbọ́ gan jù, torí pé nígbà yẹn, olórin tó jẹ́ olórin tó young tí àwa youth, àwa boys tá a máa ń gbọ́ jù, Wasiu Ayinde nígbà yẹn. Àwọn náà tó modernize orin yẹn, tó tún jẹ́ pé ó tún jẹ́ bí ẹ pé ó tún jẹ́ bí àlùjọ ó ti yẹ ń sìtẹ́ ká máa jó báyìí kí ni ọmọ ẹgbẹ́ bá jó bá lọ bá tí báyìí bá ti máa jó nìyẹn. So ó jẹ́ kí kíní yẹn máa wù mí láti jó ṣe get ń sìn. So ìgbà yẹn náà, ní gbogbo bí ìgbà àkọ́kọ́ bẹ́ẹ̀ kí n tó jọ ìjẹ́ta gan ní 85 yẹn, ibi tí mo like Wasiu Ayinde dé kí mo máa ń kọrin Wasiu Ayinde nílé ẹmu lókè Lisa. Tá a bá ti ṣe búrẹ́dì tán, èmi àtọ̀rẹ́ mi kan báyìí, àá gbé sákàrà tẹ̀lé mi, màá máa kọrin Wasiu Ayinde. Ilẹ̀ pàyìndé ṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́ pàyìndé ṣe o, ẹ̀ṣẹ̀ wo lẹ́ pàyìndé ṣe, tẹ́ fi ń fẹ́ jọ Wàsíù sùn, tẹ́ fi ń rojọ́ ẹ̀ kiri kárí ayé. Òkìkí o kò ní pa ayẹlẹ́kọ̀ọ́ o. Òkìkí ẹ̀wẹ̀ wọ́n yẹ ká pariwo, yẹ ká lọ sórí yẹn. Wasiu Ayinde òun ni mo like jù. Bẹ́ẹ̀ nìkan, ìjọ kan tí máa ń gbé ẹnìkan sọ pé, "Kí ló dé Wasiu Ayinde? Kí ló dé ẹni like Wasiu Ayinde báyìí tó bẹ́ẹ̀ sì bá mi jànú mọ́tò wọn ní? Kí ló dé? Ẹ ó ti ṣe kí nìkan jù, ó ti há kí kan jù, ó ti háwọ́ jù." Oníwọ náà lọ ṣiṣẹ́, ìwọ náà ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Dandan ní ṣé dandan kọ́ lọ tọrọ lọ́wọ́ Wasiu Ayinde ni?
Kọ́ má lọ ganu sí.
Kò sí, ẹ bá ganu sí, ẹ ganu sábùkù nìyẹn. Èmi, my own is mo like ẹ personally, tèmi ni. Kò dẹ̀ sẹ́ni tó lè change ẹ̀ kó nu máa dì mí, torí ẹni tí mo fẹ́ràn ni. So orin ẹ̀ ni mo fẹ́ràn. Tí n bá fẹ́ múnra mi dùn sí báyìí, mo lè bọ́ sínú Wasiu Ayinde nínú ilé kí n máa kọ́. Àwọn ọmọ mi máa wò mí, máa fi mí ṣe ẹ̀yẹ ni, màá fi kí àwọn ọmọ mi, inú àrẹ máa dùn. So tó yẹ kí n like Wasiu Ayinde nìyẹn. Orin tèmi òun ni mo like jù ní orin fújì. But àwọn yòókù náà wà o. Mo like Òṣùpá, mo like Pàṣọ, gbogbo àwọn tó kù ni mo like tí mo bá jà ní gbogbo wọn. Bẹ́ẹ̀ tẹ́ ẹni kan ṣo tí mo like jù nínú gbogbo wọn, tó jẹ́ the first choice nínú mind mi, is Wasiu Ayinde Marshall. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ǹjẹ́ ẹ ti ṣe ti bá Alhaji Wasiu Ayinde Marshall, ẹ ti bá wọn pàdé rí?
Thank you.
Jẹ́ pé tí wọ́n mọ̀ gbogbo àwọn nǹkan yìí pé Alhaji, mo fẹ́ràn yín, ṣe ti bá wọn pàdé rí?
Bẹ́ẹ̀ ni. Kódà mi ti ẹ̀ sọ̀rọ̀ mi gan, mi ti ẹ̀ sọ tẹnu mi gan pé mo like Alhaji. Èmi àti Saheed Balogun àti Bìkọ́nbọ̀ l'Ondo State, àwa dé Ìbàdàn, àwa rí i pé Alhaji Wasiu Ayinde ṣeré fún Fuji Merengue, Rashidi Ayinde. Ó ṣe wedding fọmọ ẹ̀ nìbàdàn. Èmi àti Saheed Balogun wa yà síbẹ̀. Àwa jẹ bá ṣe débẹ̀ báyìí, bínú ṣe rí lóbi yàn, bí Alhaji ṣe rí wa lọ́ọ̀kan nínú hall báyìí ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kì mí. Wọ́n ti yẹ kí Saheed Balogun tó ti jẹ́ superstar, ibi tí ó yẹ kí jẹ́ kẹ́jẹ́ booster ni mo gbé káàkiri. Òun ni bàbá tí bàbá tiẹ̀ tó pariwo lọ́kì, "Bàbá Òǹdó rèé o, Àyìndé mi o." Wọ́n kàn bẹ̀rẹ̀ ìlú ẹ̀, In fact, inú mi dùn ní ọjọ́ yẹn níbi pé mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi ì tún wá lówó tí mo fẹ́ ná fún wọn láre lọ́wọ́. Ó wá bà mí nínú jẹ́ gan-an, but mo ṣáàjò, mo dọ̀bálẹ̀ kí wọn lórí stage. Nígbà tá a tún wá lọ, Aláàjì tó fojú wọ́n tún fi etí ko Gàjí, ẹ̀gbọ́n Gàjí, wọ́n tún pè wọ́n pé bá mi fún àwọn ẹ̀gí lówó. Wọ́n tún fún wa lówó, lówó tí ẹ pé ń bá dárúkọ ẹ̀ pé ah, wàsá lè fún ẹni báyìí lówó rí eléyìí, irọ́ ní Kẹ́hìndé ń pa, irọ́ làbá ó dùn pa. Aláàjì fún wa lówó. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ń wò mí báyìí, wọ́n á mọ̀ pé lóòótọ́ ni mo sọ. Wọ́n fún wa lówó gidi. Èmi àti Saheed Balógun, inú mọ́tò láti ń jà sí, inú mọ́tò èmi àti Saheed ti ń jà sí pé ṣé ò ya wèrè, ọ̀gbẹ́ni bá mi fún iye báyìí, kiri kan ẹ ṣáà lè repo sí mọ́tò lè ẹ kiri kan kiri kan tá a já sí bọ̀ tá a fi dé kò jọ ẹ̀. So Wasiu Ayinde is my mentor, that is it.
Wow. Ẹ ṣeun gan, bàbá.
God bless you.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Lẹ́yìn gbogbo àwọn nǹkan tẹ́ ti bá wa sọ nísìnyí, bàbá, ǹjẹ́ ní sinimá kan àbí fíìmù kan tí ẹ̀ ń pò pọ̀ tẹ́ fẹ́ jẹ́ kí àwọn olólùfẹ́ yín kí wọ́n lọ wò, kẹ́dẹ̀ bá dárúkọ ibi tó máa ti wò?
Mo ṣe parí iṣẹ́ kan ni, title ẹ̀ à ń pè ní Màjèsín.
Màjèsí.
Màjèsín, Ewé Òde Òní ní title ẹ̀, Màjèsín. Mo fẹ́ kí wọ́n lọ bá mi wò. Anywhere àti fíìmù yẹn bá ti jáde, ó máa jáde sórí YouTube very soon, because mo kọ́kọ́ fẹ́ submit ẹ̀ sí African Magic Yorùbá, káwọn Magic Yorùbá kan kọ́kọ́ show ẹ̀ kí n tó wá gbé sórí YouTube, torí tí n bá torí àwọn system wọn ti change ń bẹ́ẹ̀ ń sìn. African Magic sọ pé tó bá ti gbé fíìmù wá, tó bá ti show ẹ̀ lórí YouTube, wọn ní gbà. So ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ lọ yanjú náà kó tó di pé mo gbé síbẹ̀. Màjèsín ní title ẹ̀.
Ẹ ṣeun.
Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun gan, bàbá. Kí n tó yọ̀ǹda yín ká tó máa lọ, bàbá, ẹ wò ó pé mo ní máa yọ̀ǹda yín, máa yọ̀ǹda yín, ṣùgbọ́n eléyìí ni màá ṣe. Bàbá, ǹjẹ́ ṣé ẹ máa ń ṣe MC?
Ẹ ṣe.
Torí gbogbo àwọn drama tí mo rí tẹ̀ ń ṣe, mo rí àwọn style yẹn pé ó dà pé bàbá yìí, ó dà pé ẹ máa ń ṣe MC.
Ẹ ṣe. Níwájú Ọlọ́run Ọba àti èèyàn, mo like MC. It's a very good idea and it's very nice something, but ìṣẹ̀dá mi ò like ẹ̀. Reason rẹ o, ṣé rí kí ẹ ṣe wà yẹ kí wọ́n á bá individual aláyé, mi ò dẹ̀ lójú ti ogun wọn yẹn. Aláyé, mo broke o, mi ì dẹ̀ mo wó ná kí n ní ₦2 million ń sìn. Ẹ lè pè mí lọ́tún láti kí lówó yẹn ti tán. Ẹ aláì, ẹ kàn máa ẹ lọ wo inú àkáńtì ẹ mo kàn transfer fẹ́lẹ̀, gbam gbam gbam, owó ti ṣe, owó ti fìdí jálẹ̀. Èmi ò mówó ná. Mo like kí n máa help èèyàn, kí n lè máa fáwọn èèyàn lówó, kí n fẹ́ kí ìyà jẹ̀yàn lẹ́gbẹ̀ẹ́ mi. I don't want to hear. I will send money, máa gbà ní tí mo lágbára rẹ̀ lọ gbà. So MC, nǹkan kan kò síbẹ̀ fẹ́ ṣe MC tó ní tọrọ owó lọ́wọ́ ẹni tó ní rapport pẹ̀lú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe get nísìn? Tíjọ́ tí mo ti ṣe MC bí ẹ̀mẹ́ta báyìí ń ṣiṣẹ́ mẹ́rin, ṣùgbọ́n kò wù mí torí mi ì mọ béèyàn ṣe ń tọrọ owó lọ́wọ́ èèyàn. Mi mọ béèyàn ṣe máa dẹ ẹnu àlọ́bàbà ẹ̀kíní kan, ẹ̀yà fún alówó ẹ̀yà, mi ì mọ ṣe gbogbo ènìyàn ó máa ń choke mi tí máa ń ṣe bẹ́ẹ̀ ni pé star mi máa sọ pé, "Leave this thing, don't do this." So mo máa fi ló ń padà. Tẹ́ bá pè mí, màá ní mo lè pe àwọn èèyàn wá láwọn tó jọ ọmọ mi tó ń ṣe MC dáadáa. Bàbá tí mo ti pè lọ sí MC dáadáa, a sọ fún yín, mo ti pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ìfẹ́ máa dárúkọ tí mo ti pè wọ́n lọ sí MC, but èmi máa jókòó gẹ́gẹ́ bí guest of actor, so guest of artist, máa jókòó síbẹ̀, wọ́n á kí mi, máa kí wọn, mi náà ra dá jókòó mi lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́ bí mi. So tí n bá jókòó, tí n bá ń ṣeré, tá a bá ṣe dáàmú, ẹ jẹun tó bá wù mí jẹ, ẹ mu mi tí bá wù mí mu ni, ẹ mu tí bá wù mí mu ni, tí bá wù mí mu mi ní mu. So màá dẹ̀ gẹ́ra tó ń bẹ̀. Tó bá ń lọ pé mo wá wá, tó bá wù ẹ pé Bàbá Ondo wá kí mi, ẹ fún mi ní account yín, ẹ gbà, mo kàn fi ṣe owó epo fún yín, màá dúpẹ́ lọ́wọ́ ẹ, "Thank you, sir." Ṣùgbọ́n kí wọ́n á dúró stage kan pé ẹ kíní kan, àgùntàn sọ́ọ̀lù, àwọn àbẹ eléyìí, àwọn eléyìí, owó pọ̀ lọ́wọ́ wọn kú, kíní kan, kíní yẹn máa ń irritate mi somehow ni. I'm sorry, kí ṣe kí mo fi ṣègbéraga, ṣùgbọ́n ìràwọ̀ mi kò ń fara, kò ń gbà fún mi. So ó máa ń jẹ́ kí n máa ṣe mistake gan. Tí n bá ti ń sọ báyìí, ọ̀tọ̀ ní nǹkan tí brain mi máa lọ rò lọ́pọlọ mi pé ṣé nǹkan tí mo fẹ́ kó máa ṣe lélẹ́yìí, ṣé nǹkan tí mo fẹ́ kó máa ṣe gbọ́tọ́ ẹ pé kíní kan kíní kan, ah, màá kíní yẹn á dàrú mọ́ mi lójú ṣá, mi kò jẹ́ kí n lè máa ṣe.
Ẹ ṣeun gan sir, ẹ ṣe.
Yes.
Àdúpẹ́ sir.
Yeah.